Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti lọ attack ilé bàbá Akíntóyè léni léni on the 2 náà ni o? Tẹ́lẹ̀ lẹ́ni iṣẹ́ ẹ̀sìn ìyàwó ẹ̀tàn ẹbẹ̀ ẹjọ́, kí náà lọ attack wọn fún? Kí ni nǹkan tí bàbá Akíntóyè ṣe? Ṣé rí i pé ìjọba Nàìjíríà, wọn ò fẹ́ òótọ́ rárá? Ibi ká jẹ ká bà á jẹ́, ibẹ̀ ló ń dúró lé. Máa play video yẹn fún wa o, ká sọ one or two things. Ṣé bí Nàìjíríà ṣe ń lọ yìí, ṣóun ló dáa ni? Bàbá oníbàbà at 90s, bàbá yẹn dìde láti fara ẹ̀ kalẹ̀ láti sọ pé òkè ó yá, Yorùbá nation must go, Yorùbá nation must stand, we must go, we must leave this sufferness that we are facing in one Nigeria. Igbe ká má máa jẹ̀yà, kíyà má bàa jẹ àwọn ọ̀rọ̀ mi. Ẹ̀yin mọ̀ yìí pé ní ìgbà tí ìyàwó bàbá Akíntóyè fẹ́ kú, ìyàwó tún sọ fún bàbá Akíntóyè pé kó ṣe kí ni, kó make sure yìí pé wọ́n kó àwọn ọmọ Yorùbá dé ilẹ̀ lérí. That is to say, kí wọ́n make sure yìí pé wọ́n gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ Yorùbá, torí pé bàbá ti dàgbà. Ẹ jọ̀ọ́, kí ni bàbá wa ṣe tẹ́ lọ attack ilé wọn? Wọ́n ṣiṣẹ́ gidi gan bẹ̀ yẹn o. Ẹ máa play fún wa. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe iṣẹ́ gidi gan bẹ̀. Ṣe wá ráwọn tó ṣiṣẹ́ yẹn, àṣemọ tán máa ṣe láyé náà ti dáwọ́ lé yẹn, because bàbá oníbàbá ò ṣe nǹkan kan. Bàbá oníbàbá wálé jẹ́jà rẹ̀ láti wá síyàwó ẹ̀ ni. Ṣe rí, in fact, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ wọn ò yé mi rárá. Ẹ wá wá síbẹ̀, ẹ yọ kíní tó fi pumping machine, ẹ kó wáyà lọ. Wọ́n á wá lè sọ yí pé ẹ wáyà ná nìkan lọ́ wá yọ. Àwọn olè ní olè ò ṣe wá sílé bàbá láti yọdún yìí. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ ni. Ẹ wá lọ gbọ́ bí bàbá Èkìtì bí wọ́n ṣe ṣàlàyé. Ẹ wá lọ gbọ́.
Fún ètò ìsìnkú ìyàwó wọn ní ìkan nínú àwọn family bá pè mí pé bàbá Èkìtì, ní òru ànámọ́jú èní, wọ́n lọ attack ilé bàbá Akíntóyè. Bí wọ́n rò pé bàbá Akíntóyè wà nínú ilé wọn ní ìkan nínú ilé bàbá Akíntóyè ní Agric Ọlọ́pẹ ní Adó Èkìtì. Ibẹ̀ inú ẹ̀ ni mo wà. Ẹ̀ máa fi àwọn kankan wọ̀nyí. Gbónú ilé tí mo wà yìí, gbogbo ohun tán pè ní wiring pẹ̀pẹ̀ pátá náà ti kó lọ, ibi tán gbà wọlé, ibi tán gbà jáde. Bí à ń gbà tán débi báyìí tí wọn ò bá bàbá wa ń bẹ̀ náà fi bẹ̀rẹ̀ sí ṣe gbogbo tán ṣe. Àwọn nu Ọlọ́run o, òun lẹ́ ń wò yìí. Ilé bàbá wa Professor Banji Akíntóyè rèé. Ṣe ń wò, ṣe ń wò gbogbo ẹ̀ pátá mọ́ ṣe ń yọ. Ṣe rí? Òun lẹ́ ń wò lẹ̀. Ṣe rí gbogbo wọn ṣe ṣe lélẹ̀ ilé bàbá Professor Banji Akíntóyè? Bí wọ́n dẹ̀ wọ́n fi wá ṣèkà ní o, àwọn ọ̀tá Yorùbá. Ṣe rí èrè dídá tó sọ wípé ó tó àkókò fún ìran Yorùbá láti lọ? Ṣe rí gbogbo wáyà ìnáná ti já sí òkè pátápátá? Òun lẹ̀ wò yìí. Ilé Prof rèé o, bàbá Yorùbá Prof Banji Akíntóyè. Ibi tán gbà sọ̀kalẹ̀ rèé, ibi tán gbà sọ̀kalẹ̀, ibi tán gbà wọlé rèé. Ṣe ti ń wò ibi tán gbà sọ̀kalẹ̀? Ẹsẹ̀ wọn lẹ̀ ń wò lára ògiri ẹ. Ṣe rí ìgbà tán padà lọ, tán fà sára ògiri tán fi gòkè padà ní ilé Prof Banji Akíntóyè. Ṣe ń wò latest ìní ọjọ́ Sunday, ọjọ́ 7 nínú oṣù kẹta 2025, òun lẹ́ ń wò yìí o. Ṣe rí? Torí èmi ń wò pé tó lè bá tiẹ̀ máa jà náà, wò eléyìí ti kọjá pé olè. Wọ́n wá bàbá dé bíbà yìí ni, wọ́n ò wá mọ̀ pé bíbà yìí kọ́ ni bàbá dé sí. Ṣé ń wò? You see it? Ṣé ń wò? Gbogbo anything tó jẹ́ electronic, rewire tán fi rewire gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pápátá. Ṣe rí? Gbogbo ẹ̀ pápátá náà ti kó lọ, náà ti kó lọ pátápátá. Ńlẹ̀ wò yìí. Ìgbà tán ṣiṣẹ́ tó fẹ́ ṣe tán nulẹ̀, kíní tán fà sí bíbà yìí lẹ́ ń wò yìí. Ó ní ibi tán gbà gòkè lẹ́ ń wò yìí. Ibi tán gbà gòkè òun rí o. Ṣe rí? Òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí.
Ọmọ Yorùbá, bàbá tó dúró tì wá, bàbá ẹyọ kan tá a ní tó dúró tì wá, tó ní ìyà ò gbẹ́dọ̀ jẹ ọmọ Yorùbá, torí pé bàbá wálé wá ṣòkú ìyàwó wọn. Àrà tán fi lé bàbá dáre o, àrà tán fi lé bàbá dáre.
Mi ò tẹ̀ tí mọ̀ títí dàárọ̀ àná.
Ẹ̀ṣẹ̀ gbọ́ bẹ́ẹ̀.
Mi ò mọ̀.
Àwọn tó àrà tó Máa yìí tẹ́ tàbí yín bàbá bí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Ọ̀sán ní ìrọ̀lẹ́ lánàá mo ṣe.
Ẹ Ẹ máa gbọ́, àrà tó fi lé bàbá wa dáre o.
Ní àbúrò ẹ̀ kejì. Kọ́ládé Akíntóyè ló.
Bàbá wa rèé o. Kitchen lélẹ̀ iṣẹ́ rí everywhere, kẹ́ ẹ lè mọ̀ pé tó bá jẹ́ olè gan ni olè ò lè ṣe ju kíní lọ títí gbogbo wáyà wọ́n ní gbogbo wáyà tó wà lórí tó máa wà lórí ceiling náà ti yọ lọ pátápátá, every wire.
Ceiling náà
Ẹ wo gbogbo ẹ̀, òun rèé o. Ṣẹ́rí òun lẹ́ ń wò yìí.
Ìbẹ́ inú socket wọ̀ ní pé
Ẹ gbogbo wáyà, gbogbo socket yẹn pátápátá náà ti yọ lọ. Ṣe ń wò ilé Prophet Banji Stephen Banji Akíntóyè, bàbá Yorùbá, òun rèé. Ṣe rí everywhere? Ṣe ti rí ẹ everywhere? Ẹ gbogbo ẹ̀ náà ti yọ lọ pátápátá, gbogbo ẹ̀ náà ti yọ lọ. So ikú wá bàbá délé, ikú ò bá bàbá lé o. Àrùn wá bàbá délé, àrùn ò bá bàbá lé o. La fi ń sọ fáwọn àgbààgbà kan pé ẹ dúró, ẹ dúró, kẹ́ ẹ ṣe Yorùbá lóore. Ìṣẹ̀dá Yorùbá, orí Yorùbá á máa tì í lẹ́yìn. Òun lẹ́wọ̀ yìí. Ṣé ń wo? Ṣé ń wo? Kẹ́ ẹ lè mọ̀ pé kán tó fọ́ gbogbo wáyà, kán tó fọ́ ibi tó ti gbà fáwọn àwọn wáyà yẹn jáde lélẹ̀. So wọ́n fẹ́ wọ́n dìídì bí àwọn dìídì gbé mọ́tò wá tán kó tán fẹ́ kó ibi tán gbà wọlé. Òun lẹ́wọ̀ yìí. Ilé Prof lélẹ̀ o, Prof Stephen Banji Akíntóyè, òun lẹ́ ń wò yìí. Ibi tó gbà wọlé, òun lẹ́ ń wò yìí. Ẹlẹ́fẹ́ fi store kan wọ̀n mí lẹ́ẹ̀kan sà. Ok, bàbá, ẹ kúrò lẹ́sà.
Ẹ ṣeun, dájú.
Ẹ lẹ́sà.
Ẹ ṣeun.
Ǹjẹ́ ẹ lè dárúkọ yín fún àwọn ọmọ Yorùbá ká mọ bẹ́ẹ̀ ti jẹ́ sà?
Ẹ Dakọ́ládé Akíntóyè.
Ẹ Dakọ́ládé Akíntóyè.
Akíntóyè.
Ah, orúkọ àyín àti bàbá papọ̀, bó lẹ ṣe jẹ́ sí bàbá?
Èmi ni the next person sí bàbá.
Next person sí bàbá.
Ọ̀gbẹ́ni, next person to me, Ṣẹ́gun Akíntóyè.
Ah, mo yà á rí pé mò ń wojú yẹ pé bàbá kan lómi lára jù yín lọ.
Àbúrò mi jẹ ni.
Àbúrò àṣẹ rí, àwọn àbúrò bàbá náà wà nínú bíbà yìí sà. Kí ló ṣẹlẹ̀ níbi tá a wà yìí?
Àwọn ọlọ́dẹ wa.
Sá.
Wọn ẹ tí mo lé géètì.
Ẹbí ò tí mo bẹ̀ ọ̀dọ́ nìjẹun pé mò ń béèrè nǹkan lẹ́ẹ̀kan.
Ẹ níbi géètì yẹn, ilé ọlọ́dẹ wa nìyẹn. Tá à ń san 40 40,000.
Fún lóṣooṣù.
Bí
Àrí wáyà ni, wáyà ni.
Armored cable náà yọ.
Ẹ ibi tó ti yọ cable yẹn jáde lélẹ̀.
Ibẹ̀ tó ń gbé nìyí. Ó wá lọ digun lọ jalè nílé kan níbẹ̀ yẹn, wọ́n wá mú níbẹ̀. Nígbà tán mú níbẹ̀ tí àwọn ọ̀rẹ́ rẹ̀ sì gbé lọ, àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ní brother tó kù síbí yẹn, àwọn ló wá ṣiṣẹ́ tán fọ́lé.
Àwọn
Brother ẹ̀, ọmọ Plateau.
Ọmọ Plateau, àwọn Fúlàní. Ṣẹ́rí, ṣẹ́rí.
Yàrá ẹ̀ ní ó wá sàkókè ní electric tí mo fi ṣe fence ní.
Ok, o tí wọ́n ti já.
Wọ́n ti já, wọ́n ti gbó.
Ṣẹ́rí ibi tó gbà, ṣẹ́rí, ṣẹ́ ń wò.
Ẹ tún wọnú bẹ̀.
Ṣẹ́ ń wò, ṣẹ́rí gbogbo, ṣẹ́rí gbogbo ẹ̀ náà ti já.
So bọ́n ṣe mú lọ sí RRS.
RRS.
Àwọn èèyàn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀yàn wọn wá.
Èwo náà gbé sí ìgbà sà?
Kí ni mo bọ́ òní wọ́n Wọ́n ti yọ, kò sí.
Ok, wọ́n ti yọ òun náà. Ṣe gbọ́, wọ́n ti yọ kíní engine bọ́ o, pumping machine. Ṣe gbọ́, ilé yẹn lélẹ́yìí o, ilé bàbá Prof Stephen Adébánjí.
So bọ́n ṣe wá mú yẹn, àwọn èèyàn wá ní chance láti wá bí láti wá.
Kó ẹrù ẹ̀.
Kò kàn sẹ́rù ń bẹ̀ wọ́n, ìwọ̀n àwọn kan tán ń yọ náà.
Yọ náà, yọ wáyà, yọ gbogbo ẹ̀ lọ.
Wọ́n yọ, wọ́n gbélé. So bọ́ọ̀rọ̀ ṣe jẹ́.
Ṣé ẹ ti report fáwọn ọlọ́pàá àbí?
No, it was yesterday evening like this ni mo mú àbúrò mi wá Àkúrẹ́ ló wà. Ó wá lóun fẹ́ mọ bí.
Ok, Àkúrẹ́ làwọn base sí.
Directorate of Employment ló ti retire, accountant wọn. So ibi náà ti gbé lọ. So ló wá lóun fẹ́ mọ bí bá ṣe dé bí báyìí tá a ṣí bí mo kọ́kọ́ wọ̀ tí mo bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo tún wá lọ síbẹ̀, mo tún bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo wá sá lọ sí ibi ilé kọ́kọ́ wà bẹ́ẹ̀. Mo wá ní àmì Kọ́ládé Akíntóyè àwọn ní prof ni. Mo ní náà ní àbúrò prof. Mo wá ní mo rí bí mo ní bí mo ṣe gbà, mo ní kò tẹ́ mi lọ́rùn. Mo ní Joseph ni mò ń béèrè, Joseph lórúkọ báyìí. Ó ní à ó ló ti lọ digun jalè tó fọ́ nínú onílé onímọ̀ kan wà bẹ́ẹ̀.
So àwọn ẹgbẹ́ ló wá padà wá fọ́ bíbà yìí.
Ìgbà kan tí mo pé kò séèyàn.
Láǹdà ẹ̀ ọ̀nà ìwé yìí o.
Ọ̀rọ̀ ṣe jẹ́.
Ilé bàbá wa Professor Banji Akíntóyè, aṣíwájú olùdásílẹ̀ tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, àròlé Awólọ́wọ̀, làwọn èèyàn ti wálé ọ̀dọ̀ wọn tó ti wá fọ́ gbogbo ẹ̀. Wọ́n wá kó gbogbo ohun tó wà bíi wiring, everything náà ti kó lọ o. So ó dàbí pé bíbí àìná kọ́kọ́ fẹ́ gbà wọlé ńgbà tó rí pé ojú ń wò wọ́n bẹ̀ ẹ́. Ìwọ ni pumping machine, everything náà ti kó lọ, náà ti kó lọ. Ṣẹ̀rí wọ́n ṣí gbogbo ilé ilẹ̀, gbogbo ọ̀nà náà ń wá láti wọlé. Wọ́n ti take pumping machine, wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ. Ilé yẹn lélẹ́yìí o, èyí tá a tún rí rèé o. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ikú wá bàbá wa délé, ikú ò bá bàbá wa o. Àrùn wá bàbá Akíntóyè délé, àrùn ò bá bàbá Akíntóyè o. Ṣe rí bẹ́ẹ̀? Èrè ìdí tá a fi ń sọ wípé Yorùbá, àkókò tó láti lọ. Ṣé ìran Yorùbá lè lọ sí plate lọ máa dárú àrà báyìí? Gbogbo àrà tí Buhari dá, ǹjẹ́ gbọ́ pé wọ́n fọ́lé Buhari? Ẹ já kíyèsára o, àkókò rèé láti kíyèsára. Ilé bàbá Professor Banji Akíntóyè attacked by armed robbers. So Ọlọ́run á fún wa ṣe o. Yeah. Òun rèé o, òun rèé. Lọ́kàn wọn, they think maybe bíbá ni bàbá dé sí. Wọ́n rò pé bíbá ni bàbá dé sí, òun náà fi wá. Bí àgbà tán dé bíbá tán bá failure náà fi ṣe gbogbo ohun tán ṣe. Ṣe rí kẹ́ lè mọ̀ pé wọ́n wá tì, wọ́n wá torótoró ni. Ẹ wo ìkòkò òrù tán gbé wá. Ṣe rí? Ṣe ń wò? Ṣe ń wo ìkòkò òrù? Ṣe ti rí? Ṣe ti rí? Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Èyí fi hàn pé lótìtọ́ àti lódodo, Ọlọ́run bẹ lẹ́yìn Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá máa dúró láṣẹ Olódùmarè. Wọ́n ò máa lé wa, ṣùgbọ́n wọn ò ní rí wa mú. Wọ́n ò máa lé wa, wọn ò ní bá wa. Wọ́n máa lé ikú wa, ṣùgbọ́n Ọlọ́run yóò máa jù wọ́n lọ, torí ní tí a gbé dání, ohun tá à ń jà fún, ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la Yorùbá ni. Ìran Yorùbá ò ní kí ọlọ́bẹ̀ kó má jẹ̀bà, kó má jẹ̀kọ, ṣùgbọ́n wọ́n fẹ́ mú àwa dání pé ohun tá a ní tọ́lọ́run ọba mi yọ̀ǹda fún ìran Yorùbá pé kó má ṣe jẹ́ ti Yorùbá, kí Yorùbá ó má rí jẹ. Àwọn àgbààgbà wa tó wá dìde tó wá sọ wípé láyé, ìran Yorùbá gbẹ́dọ̀ rí ògo rẹ̀ lò, ara wọn náà tún gbógun tì í o. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí ọ̀tá ti fẹ́ kó rí, Elédùmarè ọba ògo kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Èrò tán gbà, Ọlọ́run kò jẹ́ ó ṣẹ o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa náà. Nígbà tí bàbá Akíntóyè wà ládó, wọ́n ṣùgbà bàbá dáadáa, wọ́n dúró ti bàbá. Òun ló òun ara sísùgbà ìṣọ̀kan wa ló mú kí ọ̀tá kó pòfo. Ọ̀tá ó dẹ̀ máa pòfo lórí ayé wa ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Èrè ìdí tí a fi ń sọ wípé ìran Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nìyẹn. So tí ìran Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a lè máa protect àwọn bàbá tó wúlò fún wa tí ò fẹ́ kí ìran Yorùbá ó parun. La fi ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, release Chief Sunday Igboho account. Let the Yoruba breathe. You are part of the Yoruba. You are one of the fathers in Yoruba land. Don't allow Fulani to use you against your origin. Don't allow the Fulani to use you against your kí ẹ tún pè identity. Bọ́lá Ahmed Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, use that opportunity you have to fight for the Yorubas. Ṣe rí eléyìí tó ṣe fún bàbá Akíntóyè yìí, àbùkù yín ni o. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àbùkù yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́re, àbùkù yín ni, àbùkù yín ni. Ìyẹn ni pé ẹ kàn wà bí aláìsí, ẹ wà jobless. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá pé Ọlọ́run tó ní ayé àti ọ̀run, ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti fi gbogbo ara wọn, tó fi ọkàn wọn tí Olódùmarè rán wá sí ilẹ̀ Yorùbá láti ṣe ilẹ̀ Yorùbá lóore, wọn ò padà lẹ́yìn bàbá Professor Banji Akíntóyè.
Lóòótọ́, kò sẹ́ni tó máa wọlé yìí bó ṣe fine tó. Wọ́n á rò pé bí bàbá Akíntóyè ṣe ń bọ̀, pé inú ilé iná máa dé sí. I know that is why tó fi wá gbé èrò lọ́kàn wọn to come and attack this house, but wọ́n mọ̀fo. Ọ̀tá ayé, ọ̀tá ayé wa, ó dẹ̀ máa mọ̀fo lọ ni. Mo rọ̀ wá, ẹ̀yin ọmọ Yorùbá, ilé tó lọ, tá a bá ń sà lọ́tún, tá à ń sá lọ́sì, tá à ń wí, tọ́pọ̀lọpọ̀ sọ wípé àwọn ò gbọ́, ẹ̀ ti rí o. Ẹ a ṣe òkú ní on 27, 28, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó di on the first, alẹ́ on the first tó fi di on the second, làwọn ọmọ, àwọn àbúrò bàbá wọn ní nǹkan ló wá láti Àkúrẹ́ ní wọ́n á dé bíbá. Wọ́n rò pé bíbá yìí ni bàbá dé sí ni o. Wọ́n mọ̀ pé bàbá ò wá sí, bàbá ò sí ní bíbá yìí, bàbá ò sí ní bíbá yìí náà fi wá ṣe gbogbo nǹkan ṣe yìí. Gbàtọ́ dé gbàtọ́ ni wọ́n rí anything, gbogbo pumping machine, everything náà ti kó lọ. Ọlọ́run á gbà wá. Ẹ ṣé gan, ẹ tún máa rí mi o.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.